Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta tá a tún mú wá fún wa lónìí. Irọ́ ni wọ́n ń pa ó lórí Yorùbá Nation, a kò yí ìpinnu wa padà, Sunday Igbòho ló sọ bẹ́ẹ̀. Gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ìran Yorùbá Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ mọ̀ sí Sunday Igbòho ti ní kò sí yíyí ìpinnu padà lórí ìjà fún òmìnira ilẹ̀ Yorùbá látàrí ọ̀rọ̀ kan tó ń jà ròhìnròhìn pé òun ti jáwọ́ nínú ìjà náà. Ìgbòho nínú ìfọ̀rọ̀ kan tó ṣe láti orílẹ̀-èdè Benin tí ó gbé sí orí ayélujára Twitter rẹ̀ láti kí Olúgbọ́n ti Ilé-Ọgbọ́n, Ọba Francis Olúṣọlá Àlàó kú ayẹyẹ ọjọ́ ìbí, ní òun pẹ̀lú àwọn tó tẹ̀lé òun kò ní ìpinnu láti jáwọ́ nínú ìjà òmìnira fún ilẹ̀ Yorùbá. Èmi Sunday Adéyẹmọ àti àwọn tí wọ́n tẹ̀lé mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation kò ṣetán láti jáwọ́ nínú ìjà fún òmìnira ilẹ̀ Yorùbá. Tí ẹnìkan bá sọ kinní kan, irọ́ ni, lórí òmìnira ilẹ̀ Yorùbá la ṣì wà. A fẹ́ kúrò nínú oko ẹrú tí a wà nítorí nǹkan tí Ọlọ́run ní fún wa lórílẹ̀‐èdè ilé wa tó wá jẹ́, ó tó wá ṣe orílẹ̀‐èdè wa. Ìgbòho wàá rọ lọ́balọ́ba ní ilẹ̀ Yorùbá láti pe ìpàdé lórí ìkọlù tó wáyé bí yóò ṣe wá sópin ní ilẹ̀ Yorùbá àti láti ṣe àtìlẹ́yìn fún òun lórí ìjà òmìnira ilẹ̀ Yorùbá. Ó fẹ́ kí àwọn ọba ilẹ̀ Yorùbá ṣe ìpàdé lórí bí ìkọlù ṣe wáyé ní ilẹ̀ Yorùbá àti láti ṣe àtìlẹ́yìn fún àwọn lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.